Aláròye máa wí o.
Ìjà ńlá bẹ́ sílẹ̀ láàrin Ìyábọ̀ Òjó àti Naira Marley, èyí lohun tó ṣẹlẹ̀. Nǹkan kò lọ dáadáa láàrin gbajúmọ̀ òṣèré ilé wa ní Ìyábọ̀ Òjó àti ọmọkùnrin olórin tàkasúfèé ní Azeez Fáṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley. Lóòótọ́ ọ̀rẹ́ làwọn méjèèjì tí àjọṣepọ̀ tó dánmọ́rán sì wà láàrin wọn. Ṣùgbọ́n ikú ọmọkùnrin olórin tó ń pè ní Ìléríolúwà Alọ́ba, ṣùgbọ́n tí gbogbo èèyàn tó mọ̀ sí Mohbad ló fa wàhálà láàrin wọn. Nítorí àwọn ìwà kan tí wọ́n ní Naira Marley hù àti ìwà kòkànmí tó hù sí bí àwọn ọmọlẹ́yìn rẹ̀ ṣe dúnkokò mọ́ ọmọ náà títí tó fi kú kò dùn mọ́ òṣèré yìí nínú tó fi yẹra fún ọmọkùnrin olórin náà. Kì í ṣe pé Ìyábọ̀ yẹra fún un nìkan, bákan náà ló tún gba àgọ́ ọlọ́pàá lọ tó sì bẹ̀bẹ̀ pé kí wọ́n ṣàwárí ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú rẹ̀ kí wọ́n sì fìyà tó bá tọ́ jẹ ẹ́. Ṣé ní gbogbo ìgbà náà ẹnu ń kun Naira Marley àti ọmọkùnrin kan tí wọ́n jọ ń ṣiṣẹ́, ìyẹn Sam Larry, pé àwọn ló yọ ilé ayé lẹ́mìí Mohbad nítorí pé kò fẹ́ gbé rẹ́kọ̀dù rẹ̀ jáde lábẹ́ iléeṣẹ́ Naira Marley mọ́. Ìfòòró ẹ̀mí àti bí wọ́n ṣe ń dènà dé tí wọ́n sì máa ń lù níbikíbi tí wọ́n bá rí wà nínú ohun tí àwọn èèyàn fi ń nàka àlébù sí ọmọkùnrin náà pé ó mọ̀ nípa ikú Mohbad. Ṣùgbọ́n ó jọ pé ìrètí Naira Marley ni pé àwọn ìrànlọ́wọ́ tí òun ti ṣe fún òṣèré náà látẹ̀yìnwá ń ṣe ló yẹ kó fi ọ̀rọ̀ náà ṣe ìṣe tí a fi pa ọ̀gbẹ̀rì, a kò gbọ́dọ̀ pọmọ awo bẹ́ẹ̀. Ó retí pé kò yẹ kí Ìyábọ̀ gbé ọ̀rọ̀ Mohbad lórí bó ṣe gbé e pẹ̀lú bí ọ̀rọ̀ náà ṣe kan òun. Bí ó tilẹ̀ jẹ́ pé kò sọ̀rọ̀ náà jáde, ṣùgbọ́n lójijì ni àwọn èèyàn rí ìtàkùrọ̀sọ kan tó wáyé láàrin Ìyábọ̀ àti Naira Marley láàrin ọdún 2020 sí 2021. Nínú ìtàkùrọ̀sọ náà ni òṣèré yìí ti béèrè fún ìrànlọ́wọ́ ọmọkùnrin olórin yìí nípa ọmọ kan tó gbà wò tó ń kọrin. Ó sọ fún Naira Marley pé kó bá òun tẹ́tí sí orin tí ọmọ náà ń kọ kó sì tọ́ sọ́nà. Bákan náà ni Ìyábọ̀ tún pe Naira Marley pé kó wáá fi ìjókòó yẹ́ òun sí lásìkò tó fẹ́ẹ́ gbé fíìmù rẹ̀ kan jáde, tó sì tún pè é síbi ìnáwó òkú ìyá rẹ̀. Yàtọ̀ sí eléyìí, Ìyábọ̀ tún bá a sọ̀rọ̀ pé kó wo orin kan tí ọ̀kan nínú àwọn ìbátan òun fẹ́ gbé jáde. Obìnrin tó tún pè ní Queen's Mother yìí ní kó bá òun wò ó bóyá ohun tí òun lè kó lé lórí ni. Àwọn ìtàkùrọ̀sọ tó wáyé láàrin wọn tí Naira Marley gbé jáde nìyí. Ńṣe làwọn èèyàn bẹ̀rẹ̀ sí í béèrè pé kí ni ìtumọ̀ eléyìí? Wọ́n ní ṣé kí wọ́n bàa lè mọ̀ pé àjọṣe kan wà láàrin àwọn méjèèjì àbí kí ló burú nínú gbogbo ohun tí ọmọbìnrin òṣèré yìí kọ sí i àti ìtàkùrọ̀sọ tó wáyé láàrin wọn. Lójú ẹsẹ̀ tí Naira Marley gbé àtẹ̀jíṣẹ́ yìí síta ni Ìyábọ̀ Òjó ti fèsì sí i, tóun náà sì ń sọ nǹkan tó pa àwọn méjèèjì pọ̀ síta. Ìyábọ̀ Òjó ṣàlàyé báyìí pé gẹ́gẹ́ bí ẹni tó gbajúmọ̀ tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára, mo ti ran àìmọye àwọn ọ̀dọ́ tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè àgbà nídìí iṣẹ́ yòówù tí wọ́n bá yàn láàyò lọ́wọ́, pàápàá jùlọ àwọn akọrin tàkasúfèé. Mo ṣe ìgbélárugẹ fún orin Naira Marley pàápàá lọ́dún 2020. Nígbà tí àwọn ọmọọṣẹ́ rẹ̀ kan kàn sí mi nípasẹ̀ ọmọ mi Festus. Naira Marley pàápàá dúpẹ́ gidi lọ́wọ́ mi lẹ́yìn tí mo ṣe eléyìí. Nígbà tó yá lèmi náà pè sí àfihàn sinimá mi kan tí mo ṣe àti síbi òde àríyá òkú ìyá mi tó wáyé lásìkò náà. Mo máa ń ṣe ìrànlọ́wọ́ gidi fáwọn ọ̀dọ́. Nígbà míì mo máa ń bá wọn wá àwọn tó ní iléeṣẹ́ orin tó lè bá wọn gbé àwo orin tó bá ní jáde. Nígbà míì wọ́n á lo ilé oúnjẹ mi láti fi kọrin. Lára àwọn olórin tàkasúfèé tí mo ti ràn lọ́wọ́ ni Fabian tí Naira Marley gbé jáde. Ṣùgbọ́n kò pẹ́ tí àárín àwọn méjèèjì fi dàrú. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Ohun tó fàjà láàrin èmi pẹ̀lú Naira Marley bẹ̀rẹ̀ lásìkò tán fẹ̀sùn kan Sam Larry tí í ṣe ọ̀rẹ́ kòríkòsùn rẹ̀ pé ó lu olóògbé Mohbad tí olóògbé náà sì padà kú láìpẹ́ ọjọ́. Mo fajúro gidi sí bí Naira Marley kò ṣe sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà. Mi ò fìgbà kankan fẹ̀sùn kàn pé òun ló pa Mohbad. Ṣùgbọ́n àwọn ẹ̀rí wà pé àwọn kan ló dúnkokò mọ́ ọn nígbà tó wà láyé. Bí Naira Marley kò ṣe sọ̀rọ̀ lásìkò tí àwọn kan fìyà jẹ olóògbé Mohbad lohun tó bí mi nínú nípa rẹ̀. Tí o bá rò pé o lè lo àwọn àtẹ̀jíṣẹ́ tó wà láàrin àwa méjèèjì láti fi dúnkookò mọ́ mi, irọ́ ló ń pa. Ẹnìkankan kì í pa ohùn mọ́ agogo lẹ́nu láé. Bẹ́ẹ̀ ni Ìyábọ̀ Òjó sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.